Fídíò tí mo fẹ́ ṣe yìí kò ní pẹ́ rárá. Mo fẹ́ pe àwọn ọmọ ìyá wa alákatakítí ṣàkíyèsí. So mo fẹ́ kí ẹ máa bá mi share program yìí dáadáa so that kó lè débi tá a fẹ́ kó dé. So mo fẹ́ pe àwọn ọmọ ìyá wa tó jẹ́ pé iṣẹ́ Ọlọ́run kọ́ ni wọ́n ń ṣe, blogger ni wọ́n ń ṣe. Àwọn náà fẹ́ gbowó nínú YouTube, wọ́n fẹ́ gbowó YouTube, wọ́n monetize page wọn. Tó tán bá ti wá rí nǹkan kan tó ṣẹlẹ̀, wọ́n mọ̀ wá fi àtàmọ́ mátàmọ́, wọ́n mọ̀ dàlú láàmú. So kí ló kan àáfàá pẹ̀lú Egbin Ọ̀run? Kò sí Egbin Ọ̀run. Kí ló kan àáfàá pẹ̀lú Egbin Ọ̀run? Ṣàdúrà fún Egbin Ọ̀run, má ṣàdúrà fún Egbin Ọ̀run. Ṣé sáwọn ń ṣàdúrà? Ṣé Redeem àbí Winner àbí Prayer City, ṣé wọ́n ń ṣàdúrà fún Ṣéwà Adam àbọ̀ ń ṣàdúrà fún Ṣéwà Kamal? Kí ló kàn yín tẹ́ ẹ̀ mọ́ bá ti ń lọ jẹ́jẹ́ ayé ara yín? Ẹ̀yin náà lè máa fò lọ sọ́tún, ẹ̀yin náà máa fò lọ sósì. So àwa ara wa gan àgbọ́ra wa yé. Ẹ dákun, ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi, mo fẹ́ ká wọlé dáadáa lórí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó lágbára ni. So àwa ara wa gan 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 àgbọ́ra wa yé, à ń takora wa. Súfí ó dúró jẹ́jẹ́, àwọn tó ń ṣera wọn, tó ń pera wọn ní alùsùnà wa jàmáà, wọ́n ń tako Súfí, wọ́n láwọn làwọn wà lójú ọ̀nà. So kí wọ́n á ní tiwa pẹ̀lú àwọn Christian? So Ọlọ́run ti sọ fúnra, ó ti sọ fún wa pé wala yasaluna mutalifina, ẹ mọ̀ yapa ara yín ni, ẹ ní gbọ́ra yín yé. So ńgbà tọ́lọ́run ti sọ yẹn, what is your problem? Eh? What is your problem? Ṣé àlìjánnà tá à ń wí, ìwọ ló fẹ́ fìyàn síbẹ̀ ni? Àníṣe ẹ dáàbò bo ibi tẹ́yìn bá wà, torí pé n tá ń pè lẹ́sìn gangan, ibẹ̀ ni politics ti bẹ̀rẹ̀. So pàtì Ọlọ́run ti là á. Tẹ́ bá wo Suratu Maida 48, bá dẹ̀ sí asátò wà basimala, Ọlọ́run ní lìkúlì jahalina minkum shiriata wa minhaja. Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì lọ́lọ́run bá wí. So àti àwọn Júù, àwọn Yehudi àti Nasọ́ra. So Ọlọ́run ní gbogbo yín, ìkọ̀ọ̀kan nínú yín la fún ní òfin àti ìlànà. Tí mùsùlùmí, tí Kìrìsìtẹ́nì ó bá ṣàdúrà fún yàn àbí ó fẹ́ ṣàdúrà fúnra wọn, wọ́n ní lórúkọ Jésù, lágbára ẹ̀jẹ̀ Jésù, bàbá gbà á. Á ti mọ̀ pé Kìrìsìtẹ́nì ló ń ṣàdúrà yìí, kò kàn mùsùlùmí náà. Ẹ dákun, ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ bá wà lórí afẹ́fẹ́, ẹ bá mi ń ṣíà rẹ̀ dáadáa, torí pé ọ̀rọ̀ àwọn ọmọ ìyá wa tó ń pera wọn lálùsùnà wa jàmáà yìí, ọ̀rọ̀ wọn bọ̀ ta gan. Èmi ti ẹ mọ́ wò mí nu wọn bíi pé wọn gbádùn. Kí ló kan Súfì pẹ̀lú Kírísítẹ́nì? Kí ló pa Kìrìsìtẹ́nì pọ̀ mọ́ Súfì? Kálukú ń bá tiẹ̀ lọ. Kí ló kan Kìrìsìtẹ́nì pẹ̀lú alásàlátù pẹ̀lú Súfì? Wọ́n jọ ń dàpọ̀. Ẹ sọ tí ń ṣe yín, ẹ lẹ́ẹ̀gbẹ́ làọ́pọ̀. Mi ò fẹ́ sọ̀rọ̀ tí ò dáa. So ẹ ṣọ́ra yín gan, ẹ mọ̀ ń tẹ́ sọ, torí pé ẹ̀sìn méjèèjì ló lálébù. Gbogbo ẹ̀sìn Islam ó lálébù tiẹ̀, ẹ̀sìn Kìrìsìtẹ́nì ó lálébù tiẹ̀. So ó láwọn tí wọ́n dúró tí wọ́n ń sìn gẹ́gẹ́ bọ́lọ́run ṣe ní kán sìn. So Ọlọ́run ò sọ fún wa pàtó pé Kìrìsìtẹ́nì ó wọná, ẹ̀yin lẹ́ ń wọ́ọ̀kù iná fún wọn. Èyí tó bá ṣe gẹ́gẹ́ bí àwọn tàná, ó lè wà lìjánà. Ìyẹn lọ́lọ́run ní lèkúlì jàhálínà minkum ṣìríàtà wà mìníàjà. Kálukú yín la fún ní òfin, ìyẹn ní constitution àti ìlànà tẹ́ máa máa rìn. Ọlọ́ni ló ṣáhà laja'alakum ummatan wahidata. Tó bá wu òun Ọlọ́run, òun lè ṣe yín ní ìjọ ẹyọ kan, kẹ́ jẹ́ ẹlẹ́sìn kan, kẹ́ máa sin ẹ̀sìn kan, kágbọ́yé yín kó wà ní ojú ọ̀nà kan. Ṣùgbọ́n ó wu èmi Ọlọ́run ni mo ṣe yín bẹ́ẹ̀ pé kí kálukú máa ṣe tiẹ̀. Kìrìsìtẹ́nì máa wà, Mùsùlùmí máa wà. Òun náà ló ń sọ Tàórítà kalẹ̀, òun ló ń sọ Ìnjílà kalẹ̀. Abálẹ́ni tó ń ṣe bó ṣe ń ṣe àwọn nǹkan kan tí ò yé wa nígbà tó lọ ní wàmọ́ yẹ́bùtà gígẹ́rà ìsìlámì dínà, ẹni tó bá wà nǹkan míì láì gba àlàáfíà láàyè nínú ẹ̀sìn tó ń sìn, wàláyù kìbálà mínú. So bọ̀tí ńgbà táwa máa tu àwa ní wàmọ́ yẹ́bùtà gígẹ́rà ìsìlámì dínà, ẹni tí ò bá ṣẹ̀sìn mí yàtọ̀ sí ẹ̀sìn ìsìlámù, wàláyù kìbálà mínú. So Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Ọlọ́run tó wá ní lìkúlìjà alínàmíkùn ṣìrẹ́tà wà mí ní àjà ńkọ́, ìkọ̀ọ̀kan nínú yín la fún ní òfin àti ìlànà tẹ́mọ̀tọ̀ ni ló ṣáà tó bá wu òun lájà lókun mọ̀tá wàhídàta, òun ìbá ṣe yín ní ojú ọ̀nà kan, ẹ̀ bá ṣe yín ní bóyá kìrìsìtẹ́nì lẹ máa jẹ́ ni o, bóyá mùsùlùmí lẹ máa jẹ́ ni o, ṣùgbọ́n wàlákìlì yabulu àkún símọ́ àtàkùn, mo fẹ́ dán yín wò nípa tí mo gbélé yín lọ́wọ́. Ó jẹ́ kìrìsìtẹ́nì, ṣe dáadáa. Tó bá ti bìlọ́ǹgì sí mùsùlùmí, ṣe dáadáa. Má ṣe tiẹ̀ níṣe ti Boko Haram, má ṣe tiẹ̀ níṣe àwọn oníjàgídíjàgan, ṣe dáadáa. Mo fẹ́ dán yín wò ni. Fásitì kúlẹ̀ ẹ̀ráàtì, ẹ gbáwájú lọ síbi oore ìlàlá mẹ̀rìndín òkun jẹ̀míyà, ọ̀dọ̀ Ọlọ́run ni àpadàbọ̀ sí yín. Fáyọ̀ náà bí òkun bí wọ́n kó tó fi tata lè fún náà. So kí ló wá kan mùsùlùmí? Èmi ò ní ṣàdúrà fún Egbin Ọ̀run. Sábẹ́ ládùúrà pé o ṣe fún àwọn tó lọ ṣàdúrà fún, ó pè wọn. So àwọn àyà mi wà nù Kùránì tó jẹ́ pé nọ́ọ̀sì wà mọ̀ sùn, tó jẹ́ pé a lè lò mọ́, tó jẹ́ nọ́ọ̀sì wà mọ̀ sùn. Ẹ̀yin náà lẹ́lẹ́ nígbàgbọ́ nípa nọ́ọ̀sì wà mọ̀ sùn. So ẹ má máa wá fìtínà. Nínú àdìsí tẹ́lẹ̀ gbàgbọ́, ẹ ní ànábì sàlàsálà ó nígbà tó máa kú, ẹ̀wù rẹ̀ ó fi dógò fún Yẹ̀wúdí. Tí ò bá bá wọn ṣọ̀rẹ́, ṣé yóò fẹ́ wẹ̀ dógò fún Yẹ̀wúdí, yóò gba oúnjẹ? Ó sì ní wà látàwọn sí kinní kan Yẹ̀wúdí wà náà sáráwùlì yá abẹ́dúnì lè mú mi nínà. So ṣé máa sọ pé ànábì yapa Kùránì nìyẹn? Gbogbo irú àwọn nǹkan yẹn, ẹ jẹ́ àmọ́ ṣe làákàrè. Tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ nílùú, ní nǹkan tó ń ta àwọn èèyàn lára, ẹ̀ra silent. Ó sì ní ìsìlámù lè mọ́rí ìtàríkù máa láyà ní ntí ìsìlámù èèyàn fi máa dúró déédéé, ntí ò kàn án ó yẹ máa dá sí. Ẹ̀yin rí kémi wá dúró dé, ah, mo fẹ́ ṣàdúrà fún Egbin Ọ̀run, kí ló kàn mí bẹ̀? Ẹ mo fẹ́ ṣàdúrà fún kíni kan, tí n bá ti mọ̀ pé èèyàn kì í ṣe Muslim, ẹ gbàgbé ẹ, ẹ nídìí àti ṣàdúrà fún, ẹ dẹ̀ nídìí àti ṣépèlè. Ẹ wò ńgbà tí ìsìlámù Ọlárẹ̀wájú Adépọ̀jù, ìsìlámù rẹ̀ rú mi lójú nígbà tó kú, mi ò lè ṣàdúrà fún mi, ìdẹ̀ lè ṣépèlè, because ìsìlámù ẹ̀ rú mi lójú, because àwọn ìsìlámù tó join, mi ò nígbàgbọ́ sí ìlànà àwọn tó join. So kò ó rú mi lójú, mi ò ṣàdúrà fún mi, ò ṣépè. Àwọn kan dẹ̀ nígbà tí Ṣéwù Yusuf Kọ̀dìdọ́ wí kú, àwọn kan náà ní àwọn ò lè ṣàdúrà fún. So kò pè wọn nìyẹn, kò sí wàhálà ńbẹ̀. Ó dìgbà tá a bá pàdé wájú Ọlọ́run kí kálukú tó mọ n tó wọ̀n. Kò sí wàhálà ń bi téèyàn bá bìlọ́ǹgì sí. Kò bá ní Súfí, tí Súfí bá kú, ò lè ṣàdúrà fún, kò pè ẹ̀ nìyẹn. Wàá dẹ̀ ra silent ní ọ̀rọ̀ táwọn bí sàlàsàlà sọ fún wa pé min usini ìsìlámù lè mọ́rí yìí táríkù mọ́láyà ní ntí èèyàn fi dá ní ẹ̀sìn Islam, tẹ̀sìn ẹ̀sìn Islam èèyàn fi pé ni pé ntí ó kẹ́ ẹ́ mọ́ dá sí. So because mo ka Ṣèfọláríwájú Adépọ̀jù àtẹ̀gbìn Ọ̀run lọ́dọ̀ tèmi, èmi kà wọ́n sí lẹ́bù kan náà. Kò sí tí Egbin Ọ̀run fi yàtọ̀ sí Láríwájú Adépọ̀jù, but lọ́dọ̀ àwọn kan wọ́n rò pé ah, òun náà ó ń preach Islam. Lọ́dọ̀ tí èmi ò bìlífù pé Ṣèfọláríwájú Adépọ̀jù Islam rẹ̀ ò dúró déédéé, torí gbogbo ẹni tó bá lòun ṣe Islam tó bá ń tasẹ̀ àgẹ̀rẹ̀ kúrò níbi tọ́lọ́run wí, Ọlọ́run náà ló sọ pé látàṣubù, ẹ lọ wo Suratu An'am 108, látàṣubù lẹ́dínà yaduna min dunillah, àwọn nǹkan tí wọ́n ń sìn lẹ́yìn Ọlọ́run, ẹ má bú wọn, ẹ fi wọ́n lẹ̀, fẹ́yẹ̀sùbù láhà, kẹ́ mọ̀ sùn wọn débi pé wọn náà bu Ọlọ́run bìgẹ́rì hílẹ̀mí ádìwà bìgẹ́rì hílẹ̀mí, yóò wá dọ̀tá lẹ̀ láì sì jẹ́ pé ẹ̀yin ò mọ̀ pé ẹ̀ ń dá tí ò dá lẹ̀, ẹ̀yin ò rò pé ẹ̀sìn lẹ́ ń gbé lárugẹ. So ọlọ́ni kàzálíkà báyìí sáyìí lè kó lè hómọ tí àmàlà wọn, àwa la ṣe gbogbo iṣẹ́ lọ́sọ̀ọ́ fún gbogbo ìjọ. Súnmọ́ ìlara bìí mọ̀rìndí òun, ọ̀dọ̀ Ọlọ́run ní kálukú ń padà lọ. Fẹ́yìn náà bí wọn kánú yàmọ̀lúnà, ọ̀dọ̀ Ọlọ́run fún wa nírò pẹ̀lú iṣẹ́ tá a ṣe. So tí nǹkan bá dẹ̀ rúyàn lójú, Ó sì máa ń sọ̀fà wàdà mọ́ kàdúrà. N tó bá mọ́ ni ọgbà mú. So n tó bá rújú fílẹ̀. So nígbà tí Chief Lánrewájú Adépọ̀jù kú, mo di kílíà fúnra mi. Ẹ bá gbósódà mu, kò kàn mí. Ìsìláàmù Chief Lánrewájú Adépọ̀jù ó rú mi lójú. So mo categorize Chief Lánrewájú Adépọ̀jù kún egbin ọ̀run. So mi ì lè ṣàdúrà fún, mi ì lè ṣépele, kó sára wà bẹ́ẹ̀. Torí olórin làwọn méjèèjì, olórin ni wọ́n. Nígbà tó tún lòun ṣe ìsìláàmù náà láti tún blog àwọn èèyàn, láti tún mọ fi blog àwọn èèyàn pé à ń ṣe wáàsí, à ń ṣe wàásù, à ń sọ̀rọ̀ Ọlọ́run. So ẹ tí ò bá kàn yín, ẹ yé dá sí i. Ẹ ní rí àwọn kìrìsìtẹ́nì láyé kí wọ́n sọ pé ee kíní kan, àwọn fẹ́ ṣe àdúrà lórúkọ Jésù fún Ṣéwù Adam, kọ́lọ́hún kẹ́ wọn, kó forí jìn wọn. Ẹ ní rí láéláé. So tí pásítọ̀ tiwọn náà bá kú, àbí ẹ ń tẹ́ mọ̀ wípé kìrìsìtẹ́nì ni, bóyá kérúbù ni, bóyá Séráfù ni, ẹ fi wọ́n lẹ̀, ẹ má ṣàdúrà fún wọn, ẹ má ṣe pèlè wọn. So torí pé àwọn nǹkan yẹn kò kàn yín, kò kàn yín rárá. Ẹ má fi dàlúrú, kẹ́ ẹ tiẹ̀ wà silent. Ṣé gbogbo ọ̀rọ̀ ló yẹ kẹ́ máa dá sí ni? Tẹ́ bá tún kó ń bẹ̀ yẹn, ẹ tún máa tàtà tó kù. Àwọn Súfí wọ́n àwọn àti kìrìsìtẹ́nì wọ́n papọ̀ mọ́ra wọn, wọ́n jọ ń lùlù ni, wọ́n jọ ń ṣe kékeré ní ti ń bẹ lára yín. Bẹ́ẹ̀ jẹ́rìí jẹ́ fẹ́ fàdísì jẹ́rìí jù bẹ́ẹ̀ lọ, àkídà ọkàn yín náà ẹ lè gbádùn láéláé. So ọlọ́ni náà ràbákà huwa àlámù bímọ ń dọ́là ánsẹ̀bílì yìí wọ́n wà hálàmù bílẹ̀ mọ̀tẹ́dínà. Ọlọ́run òun ló mọ ẹni tó sọnù, òun sì ló mọ ẹni tó mọ̀nà. So ìwọ sì lè sọ pé ìwọ lọ́mọ àlìjánà tàbí ìwọ ló wà lójú ọ̀nà ju ọ̀ǹtara rẹ. Ọlọ́run tí wàá jẹ́ àlìkìyámọ̀, mò ń bọ̀ wá yanjú ẹ̀. Ó sọ bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ àwọn kìrìsìtẹ́nì, ó sọ bẹ́ẹ̀ lórí gbogbo nǹkan. Ó ní lè kú lè jàhálínà mínkún ṣèrìhátà ń wà mí ní àjà. Gbogbo kọ̀ọ̀kan nu ẹni mo fún lófin àti ojú ọ̀nà àti ìlànà. Tó má máa búyàn, má pè èèyàn ní Boko Haram, má àtáàkì èèyàn, má pè èèyàn lẹ́lẹ́bọ. But tí nǹkan bá rú ẹ lójú nípa èèyàn, gbà kó rú ẹ lójú. Tó o bá dẹ̀ dábàá tí ò dáa, Ọlọ́run nínú àbálà sáà ní ìsìnmù apá kan àbádídá ẹ̀ṣẹ̀ ni, ó ti tún ṣe lóhùn. Ṣùgbọ́n tí nǹkan bá rú ẹ lójú, sọ pé ó rú ẹ lójú. Ẹ wo bí Ṣéhù Yusuf kọlì lọ wí, ẹ wo bóyá Ọlọ́run ṣe dá wọn dáa, ẹ wo bọ́lọ́run ṣe dá wọn dáa tó, bọ́lọ́run ṣe dá Ṣéhù Yusuf kọlì lọ wí, bọ́lọ́run ṣe dá wọn pẹ̀lú ìmọ̀. Síbẹ̀síbẹ̀ ara wọn tó ń pẹ̀ gan wọn tán ni ẹ a lè ṣàdúrà fún Ṣéhù Yusuf kọlì lọ wí, kí ni bó ṣe yé wọn nù. Láti mi náà sì wo psychology pé Lánrewájú Adépọ̀jù orin ayé ló kọ, ó kíyàn, ó tún bú. So wàá náà yẹ kúlú náà, òun náà wó sínú kòtò orin. Wàá náà yẹ kúlú náà mọ́láyẹ fún àlú náà, wọ́n máa sọ tí wọ́n lè ṣe, wọ́n kíyàn dáadáa, wọ́n ròyìn ẹ̀ dáadáa, pé àwọn ò tún bú. A sọ pé wọ́n ní làákàrè, àbá sọ pé wọ́n ní ìdáyà, wọ́n dẹ̀ sí bẹ́ẹ̀ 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 tó fi kú. So but ó bìlọ́ọ̀gì sí àwọn kan, àwọn rò pé ah, ìsìláàmù rẹ̀ lálàáfíà lọ́dọ̀ yín. Nígbà tí mo dẹ̀ wo psychology mi, mi ì lè ṣàdúrà fún bàbá yìí, mi ò sì lè ṣépèlé. So kálukú pẹ̀lú bí ìhà tí nǹkan yẹn bá kọ sí. So ẹ fi egbin ọ̀run sílẹ̀, ẹ má ṣàdúrà fún tẹ bá jẹ́ àfa, ẹ sì má ṣépèlé, kò kàn yín rárá. So nínú dáadáa ìsìláàmù ọmọ èèyàn ni pé n tí ò kẹ́ ẹ́ mọ̀ dá sí, gbájúmọ́ tiẹ̀. Ṣé Ọlọ́run ti gbà á lọ́wọ́ ẹ̀ náà? N tó ń ṣe, sọ́lọ́run ti gbà á ná, sọ́lọ́run ti yọ́nú sí ẹ ná. So àbí ta ló lè sọ pé òun mọ́ nínú wa? So ta làníyàn rẹ̀ dáa nínú wa tó lè fọ́ sọ̀yà pé àníyàn ń dáa? Wáàsí tí kálukú wá ń ṣe, ta ló lè fọ́ gbáyà pé òun ò ní àdìẹ ọkàn burúkú kankan sẹ́nìkan? Àbí wàá tí wọ́n ń tanu bá ẹ àwọn jálàbí, kí náà ń pè jálàbí? Ọ̀ mọ̀ tó mọ̀ tó ń pè jálàbí. Jálàbí wá jẹ́ bí ó jẹ́ ní tí ò dá, ó jẹ́ bọ. Ṣé ọ̀ mọ̀ tó mọ̀ tó ń pè lásàlátù, àsàlátù ànábì mọ̀ọ́mọ̀? Ọ̀ mọ̀ tó mọ̀ tó ń pè ní síkìrì. Bí wọ́n ṣe ń ṣe ó yàtọ̀, bẹ́ẹ̀ lómi ó sì máa ṣe yóò máa yàtọ̀. Ọ̀ gbọ́dọ̀ sọ pé bọ́ọ̀ tí ń ṣe gangan ní kẹ́lòmíì máa ṣe. Ní tó paapọ̀ dandan, tó paapọ̀ dandan, òun náà ni pé ìrun wákàtí 5 tá à ń kí ó tán. Ṣùgbọ́n àwọn kan ṣàṣàlátù, Bí wọ́n bá ṣe ṣe, ó bá wù ọ́ lè máa ṣe jẹ́jẹ́. Iná yà lámùsíra wà fà. Ọlọ́run mọ jẹ́jẹ́. Bẹ́ẹ̀ bá ṣe, ẹ bá sì pariwo tẹ́sí sí kiri láìlà ìlà láìlà ìlà, Ọlọ́run òun náà ní gbogbo ẹ̀. Ṣé kò wá yàtọ̀ sí eriwo yà àyàgbó àyàtọ̀? So ẹ sáà mọ kọ̀ndẹ́mù gbogbo nǹkan tó bá wù yín. Gbogbo wa á jọ pàdé wájú Ọlọ́run. Kí ló mú mi jáde ni pé ó ti ń di gbọmọgbọmọ ẹ̀yin àáfàá jù pẹ̀lú àwọn àkídà. Kíní kan a lè tọrọ àdúrà fún àdúrà tiẹ̀, àdúrà ẹnu ẹ, kíni ṣé ìwọ ládùúrà lẹ́nu? Ìwọ tádùúrà rẹ ò gbà fúnra ẹ. Ṣé tí wọn bá ń wo bọ́dì ẹ gan, ìbínú Ọlọ́run bẹ lára ẹ, àdúrà rẹ ò gbà. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé, ò tí ì rí bájábì kankan, ò tí ì rí yàn kó ń kéwú kó là, kò tí ì dá ọ lójú pé bọ́ ṣe ń bá lọ́hùn lọ́ọ́ bá déwájú Ọlọ́run. Tó ẹ já sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ já sí pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí pé Ọlọ́run ó ti mọ ọmọ àlìjánà láti ìgbà tán bá ti dá wa báyìí. Ọlọ́run ti mọ ọmọ àlìjánà, Ọlọ́run sì ti mọ ọmọ náà láti ìgbà tán bá ti dá wa. Ẹlòmíì ó lè wà nù àáfà kó mọ ṣàfà lọ, ó sì lè jọmọ náà ni. Ẹlòmíì lè wà nù káfìrí báyìí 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 báyìí, tá a mọ̀ wípé káfìrí lélẹ̀, ó lè jọmọ àlìjánà ni. So ló fi já sí pé gbogbo wa ká bẹ̀rù Ọlọ́run, ká ṣọ́ra. Téèyàn bá kú, ká dárò rẹ̀, ká mọ̀ ìyà ò dájú. Ànábì sàlàsálàm, wọ́n ń gbé òkú àwọn Kìrìsìtẹ́nì kan lọ, ó dìde náà, ó sì dárò. So bí wọ́n ṣe ká máa sọ pàyàpàyà, ká máa blọ́ọ̀gì ẹgbẹ́já kò tọ́ sí mùsùlùmí kó mọ̀ ṣàdúrà fún, kì í sọ̀rọ̀ tá a gbọ́dọ̀ mọ̀ sọ jáde lẹ́nu, ọ̀rọ̀ tí ò kàn wá nù. Min husn Islam lè mọ́rí tárìkù mọ́láyà ni kò kẹ́ ẹ́ fílẹ̀. So ó dàbí ìbá ṣe pé bó ṣe ń rí mi lára pẹ̀lú wàtẹ́ wù, mi ò ní time kí n máa dárúkọ Egbin Ọ̀run. What concern me? Kí ló kàn mí pẹ̀lú Egbin Ọ̀run? Kí ló kàn mí pẹ̀lú Láńrewájú Adépọ̀jù? The same category ni wọ́n jọ wà papọ̀ lọ́dọ̀ tèmi. So lọ́dọ̀ tiẹ̀ ó lè jẹ́ kó yàtọ̀. Ọ̀dọ̀ tèmi mo sọ. So lọ́dọ̀ tiẹ̀ o lè ní Yusufu Kọ́rídọ́wí torí pé jẹ́ Sufi, o lè lóò láìkẹ́ lọ́dọ̀ tiẹ̀ ni. So kálukú, ìhà tí nǹkan bá kọ sí kálukú òun ni kó gbà. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin ọmọ ìyá wa tẹ̀ ń ṣe súnà, ẹ má jẹ́ kí Ìsìláàmù yìí, ẹ má jẹ́ kó máa dọ̀tí létí àwọn èèyàn. Àwọn ojú ń tì wá pẹ̀lú àwọn tó ń gbọ́ yín. So ìyẹn ló fi yẹ ká máa dìkílà pé tó àwa yìí sára yín o, àwa dá dúró ni, àwa yìí sára yín. Àdẹ lọ́wọ́ sí gbogbo rádaràda tẹ̀ ń ṣe yẹn tó ti yẹn ń sìn. So àdẹ need láti fọra wa mọ́. Bó bá wù yín, ẹ bá mọ́ sàṣàlátù, bẹ́ẹ̀ sàṣàlátù sẹ́ẹ̀ kì í ṣe alẹ́kọ̀ wàhálà rẹ̀ kóra yín sí. Jálàbí tí ẹ bá ṣe jálàbí sẹ́ẹ̀ kì í ṣe rúkìá. Tó bá rẹ̀ yín, ẹ má tọ́jú aláìsàn, ẹ má tọ́jú ara yín, ṣẹ́ ti gbọ́? So ẹ lè gbádùn láéláé níbi asada àti ìlara àti kẹta, ẹ lè gbádùn, àìsàn yín ò lè san lára yín. So ìyẹn lọ́lọ́run fi nínú àràbákà wà hàhàlámú bí mọ̀ndọ́là ánsẹ̀ bíi wọ́n wà hàlá bíi mọ̀tẹ́bí. Pé wọ́n tó bá ń ṣe jálàbí, mọ́ ọ ṣe pẹ̀lú dáadáa, pẹ̀lú àníyàn dáadáa. Ìwọ́n tó bá ń sàṣàlátù, múra sí i, ó dáa púpọ̀, èrè wà ń bẹ̀, ó lápọ̀ ọ́lẹ̀. Ìwọ́n tó bá ṣe, fi í lẹ̀. Tó o bá ṣe, wàhálà tiẹ̀ nìyẹn. Ìwọ́n tó bá mọ̀ pé òun ṣe jálàbí, tó o bá ṣe, tó o ní nǹkan tó fi lè tọ́jú èèyàn lódodo nílànà Ìsìláàmù, múra sí i, Ọlọ́run ó san ọ́ lẹ́san. Tó o bá sì mọ tó o lè ṣe, tó o bá ń purọ́, Ọlọ́run ó fìyà jẹ ọ́. Títí ẹ̀ ń sìn yẹn máa ń sọ fáwọn èèyàn wa látọdún yìí táwa ti wà lẹ́nu ẹ̀, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé páàsì ojú fèèlè lọ, a dúpẹ́. Tó fàlẹ́mísílẹ̀ àṣà fàlẹ́yàmẹ́lẹ̀ làhàmẹ́lúnà. Nítorí irú eléyìí, ẹni tó bá mọ̀ pé òun nìkan ṣe, kó náà ó ṣe é. Mọ̀ní àṣà adé wa ní kíní kan, ẹni tí ẹ bá rí tó bá ṣàìdá, òun ni ẹ mú. Ẹ bá rẹ́ nìkan tó ṣàbúrú tó sásábẹ́ súnà, ẹ mú. Ẹ bá rẹ́ nìkan tó sásábẹ́ súfí tó ṣàbúrú, ẹ mú, ẹ bù. Ẹ gbọ́dọ̀ sọ pé torí ẹ wà ta àwọn onísúfí yẹn, no. Tó sáwọn alùsúnà wájà máa tó ń ṣe bẹ́ẹ̀, gbogbo alálùsúnà gbogbo wọn ni wọ́n dá. Ṣé kò sí míì tó yẹ pé àṣírí wọn ń tú lóríṣiríṣi ọ̀nà? Tó tá a bá jọ kẹsẹ̀ bọ́ táwọn Tẹ bá ṣe àṣejù, ẹ rí i pé àwọn ọmọ Súfì náà bẹ̀rẹ̀ sí máa tú àṣírí lóríṣiríṣi. Ọdún wà láti fẹ́ ṣe gbogbo ẹ̀dá nínú Islam. Ẹgbẹ́nu kò ń bí ọ̀rọ̀ wọn ṣàṣàlátù, wọn ṣe pé wọ́n máa ṣe lọ títí ayé. Jálàbí wọ́n máa ṣe lọ títí ayé, wọ́n máa ṣe lọ tó jẹ́ sí. Tí wọ́n náà bá ń ṣe, múra sí i. Tó bá ti rò kó dáa lójú ẹ̀, máa ṣe. Tó Ọlọ́run máa san kálukú lẹ́san pẹ̀lú àníyàn rẹ̀ àti ìwà rẹ̀. Nítorí ìdílé, Ọlọ́run ṣàánú fún wa. Àlùbáríkà alánibà mọ̀mọ́. Tó ó dọwọ́ gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí, pàápàá àwa tá a ní àkídà pé tá a rò pàwa ní Ahlu Sunnah wal Jamaa, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kì í ṣe gbogbo nǹkan là máa jáde sí. Ìjẹ́sìn gbogbo nǹkan kọ́ la máa ń jáde sí. Ẹ máa wà silent, ẹ má máa ṣe fòfòfòfò kí nǹkan má ti ṣẹlẹ̀. Ẹ àní ṣàdúrà fún lágbájá, ẹ tiẹ̀ máa dárò, ẹ má máa dájú. Wọ́n ti dájú sọ yín pé ọ̀dájú ní kọ̀túrà. Bọ́n bá ń pè yàn lábì fún ràìràì kó kàkó, ẹ ti bọ́ta. Àní ṣàdúrà fún lágbájá, àní ṣàdúrà fún tẹ̀mẹ̀dò. Ìgbà múfèrè.